Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ keje nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Númérì orí 14, Númérì orí 15, Ìhìnrere ti Lúùkù orí 9 láti ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 62. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 67. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 14. Àwọn ènìyàn náà kùn. Gbogbo ìjọ sì gbé ohùn wọn sókè, wọ́n sì ké, àwọn ènìyàn náà sì sọkún lí òru náà. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Áárónì. Gbogbo ìjọ sì wí fún wọn pé, àwa ìbá kúkú ti kú ní ilẹ̀ Íjíbítì tàbí àwa ìbá kú ní aginjù yìí. Nítorí kí ni Olúwa ṣe mú wa wá sí ilẹ̀ yìí láti ti ipa idà ṣubú? Àwọn aya wa àti àwọn ọmọ wa yóò di ìjẹ. Kò ha sàn fún wa kí a padà lọ sí Íjíbítì? Wọ́n sì wí fún ara wọn pé, ẹ jẹ́ kí a yan olórí, kí a sì padà lọ sí Íjíbítì. Nígbà náà ni Mósè àti Áárónì dojú wọn bolẹ̀ níwájú gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì àti Joṣua ọmọ Núnì àti Kálẹ́bù ọmọ Jefune tí ó wà nínú àwọn tí ó ṣe àmì ilẹ̀ náà, fa aṣọ wọn ya. Wọ́n sì sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì wí pé, ilẹ̀ náà tí àwa là já láti ṣe àmì rẹ̀, ilẹ̀ náà dára gidigidi. Bí Olúwa bá fẹ́ wa, ǹjẹ́ yóò mú wa wọ inú ilẹ̀ náà yìí, yóò sì fi í fún wa, ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n ẹ má ṣe ṣọ̀tẹ̀ sí Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe bẹ̀rù àwọn ènìyàn ilẹ̀ náà, nítorí pé oúnjẹ wa ni wọ́n. Ààbò wọn ti fi wọ́n sílẹ̀, Olúwa sì wà pẹ̀lú wa, ẹ má ṣe bẹ̀rù wọn. Gbogbo ìjọ sì wí pé, kí a sọ wọ́n lé òkúta. Ṣùgbọ́n ògo Olúwa hàn nínú àgọ́ àjọ níwájú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Mósè gbàdúrà fún àwọn ènìyàn náà. Olúwa sì wí fún Mósè pé, àwọn ènìyàn yìí yóò ti kẹ́gàn mi pẹ́ tó? Yóò sì ti pẹ́ tó tí wọn ó ṣe aláìgbà mí gbọ́ ní gbogbo iṣẹ́ àmì tí mo ṣe láàrín wọn? Èmi ó fi àjàkálẹ̀ àrùn kọlù wọ́n, èmi ó sì gba ogún wọn lọ́wọ́ wọn. Èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá àti alágbára jù wọ́n lọ. Mósè sì wí fún Olúwa pé, ṣùgbọ́n àwọn ará Íjíbítì yóò gbọ́, nítorí pé nípa agbára rẹ ni ìwọ fi mú àwọn ènìyàn yìí jáde láti inú wọn wá. Wọn ó sì wí fún àwọn ará ilẹ̀ yìí, wọ́n sá ti gbọ́ pé ìwọ Olúwa ń bẹ láàrín àwọn ènìyàn yìí, nítorí pé a rí ìwọ Olúwa ní ojúkojú, àti pé àwọsánmà rẹ dúró lórí wọn, àti pé ìwọ li ó ṣáájú wọn nínú ọ̀wọ́ àwọsánmà nígbà ọ̀sán àti nínú ọ̀wọ̀n iná lí òru. Ǹjẹ́ bí ìwọ bá pa gbogbo àwọn ènìyàn yìí Bí ẹnìkan. Nígbà náà li àwọn orílẹ̀-èdè tí ó ti gbọ́ òkìkí rẹ yóò wí pé, Nítorí tí Olúwa kò lè mú àwọn ènìyàn yìí dé ilẹ̀ tí ó ti fi búra fún wọn, nítorí náà li ó ṣe pa wọ́n lí aginjù. Ǹjẹ́ nísinsinyìí, èmi bẹ̀ ọ́, jẹ́ kí agbára Olúwa kí ó tóbi, gẹ́gẹ́ bí ìwọ ti sọ rí pé, Olùpamọ́ra àti ẹni tí ó pọ̀ lí àánú li Olúwa, tí ń dárí ẹ̀ṣẹ̀ àti ìrékọjá jì, àti bí ó ti wù kí ó rí, tí kì í jẹ́ kí ẹlẹ́bi lọ láìjìyà. A máa bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ títí dé ìran kẹta àti ẹ̀kẹrin. Èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn yìí jì gẹ́gẹ́ bí títóbi àánú rẹ, àti bí ìwọ ti dáríjì àwọn ènìyàn yìí láti Íjíbítì títí di ìsinsinyìí. Olúwa sì wí pé, Èmi ti dáríjì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n nítòótọ́ bí mo ti wà, gbogbo ayé yóò sì kún fún ògo Olúwa. Nítorí gbogbo àwọn ènìyàn wọ̀nyí tí ó ti rí ògo mi àti iṣẹ́ àmì mi tí mo ti ṣe ní Íjíbítì àti ní aginjù, tí wọ́n sì dán mi wò nígbà 10 yìí, tí wọn kò sì fetí sí ohùn mi. Nítòótọ́ wọn kì yóò rí ilẹ̀ náà tí mo ti fi búra fún àwọn baba wọn, bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn tí ó gàn mí kì yóò rí i. Ṣùgbọ́n Kálẹ́bù ìránṣẹ́ mi, nítorí tí ó ní ọkàn mìíràn nínú rẹ̀, tí ó sì tẹ̀lé mi mọ́tímọ́tí, òun li èmi ó mú lọ sínú ilẹ̀ náà níbi tí ó ti rè, irú ọmọ rẹ̀ ni yóò sì ní i. Ǹjẹ́ àwọn ará Amaleki àti àwọn ará Kénáánì ń gbé àfonífojì. Lí ọ̀la, ẹ padà, kí ẹ sì ṣí lọ sí aginjù nípa ọ̀nà Òkun Pupa. Olúwa jẹ àwọn ènìyàn náà níyà nítorí pé wọ́n kùn. Olúwa sì sọ fún Mósè àti Aaroni pé, Èmi ó ti mú sùúrù pẹ́ tó fún ìjọ ènìyàn búburú yìí tí ń kùn sí mi? Èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Israẹli tí wọ́n ń kùn sí mi. Wí fún wọn pé, Olúwa wí pé, Bí mo ti wà nítòótọ́, bí ẹ̀yin ti sọ lí etí mi, bẹ́ẹ̀ li èmi ó ṣe sí yín. Òkú yín yóò ṣubú lí aginjù, àti gbogbo àwọn tí a kà nínú yín, gẹ́gẹ́ bí iye gbogbo yín, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ tí ẹ kùn sí mi. Ẹ̀yin kì yóò dé inú ilẹ̀ náà tí mo ti búra láti mú yín gbé inú rẹ̀, bí kò ṣe Kálẹ́bù ọmọ Jefune àti Joṣua ọmọ Nuni. Ṣùgbọ́n àwọn ọmọ wẹ́wẹ́ yín tí ẹ̀yin wí pé yóò di ìjẹ, àwọn li èmi ó mú wọ̀ ọ́, àwọn ni yóò sì mọ ilẹ̀ náà tí ẹ̀yin gàn. Ṣùgbọ́n ẹ̀yin, òkú yín yóò ṣubú lí aginjù yìí, àwọn ọmọ yín yóò sì máa rìn kiri lí aginjù lí 40 ọdún, wọn ó sì máa ru ìwà àgbèrè yín títí òkú yín yóò fi ṣófo tán ní aginjù. Gẹ́gẹ́ bí iye ọjọ́ tí ẹ̀yin fi rin ilẹ̀ náà wò, àní 40 ọjọ́, ọjọ́ kan fún ọdún kan, li ẹ̀yin ó ru ẹ̀ṣẹ̀ yín, àní 40 ọdún, ẹ̀yin ó sì mọ ìbá ìlérí mi jẹ́.
Èmi Olúwa ti sọ, èmi ó ṣe é nítòótọ́ sí gbogbo ìjọ búburú yìí tí wọ́n kójọpọ̀ sí mi. Ní aginjù yìí ni wọn ó run, níbẹ̀ ni wọn ó sì kú sí. Àti àwọn ọkùnrin náà tí Mósè rán lọ láti rin ilẹ̀ náà wò, tí wọ́n padà, tí wọ́n sì mú gbogbo ìjọ kún sí i, ní mímú ìhín búburú ilẹ̀ náà wá, àní àwọn ọkùnrin náà tí ó mú ìhín búburú ilẹ̀ náà wá, wọ́n ti ipa ààrùn kú níwájú Olúwa. Ṣùgbọ́n Joṣua ọmọ Nuni àti Kalebu ọmọ Jefunne nínú àwọn ọkùnrin náà tí ó rin ilẹ̀ náà lọ wà láàyè. Ìgbà kìíní tí wọ́n gbìyànjú àti gba ilẹ̀ náà. Mósè sì sọ ọ̀rọ̀ wọ̀nyí fún gbogbo àwọn ọmọ Israẹli. Àwọn ènìyàn náà sì káàánú gidigidi, wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì gun orí òkè nì lọ wí pé, Kíyèsi i, àwa nìyí, àwa ó sì gòkè lọ sí ibi tí Olúwa ti ṣe ìlérí, nítorí pé àwa ti ṣẹ̀. Mósè sì wí pé, Èéṣe tí ẹ̀yin fi ń ré àṣẹ Olúwa kọjá? Kì yóò sá gbè yín? Ẹ má ṣe gòkè lọ, nítorí tí Olúwa kò sí láàrín yín, kí a má ba lù yín bolẹ̀ níwájú àwọn ọ̀tá yín. Nítorí tí àwọn ará Amaleki àti àwọn ará Kenaani ń bẹ níwájú yín, ẹ̀yin ó sì ti ipa idà ṣubú, nítorí tí ẹ̀yin ti yípadà kúrò lẹ́yìn Olúwa, nítorí náà Olúwa kì yóò sí pẹ̀lú yín. Ṣùgbọ́n wọ́n fi ìgbéraga gòkè lọ sórí òkè náà. Ṣùgbọ́n àpótí ẹ̀rí Olúwa àti Mósè kò jáde kúrò ní ibùdó. Nígbà náà li àwọn ará Amaleki sọ̀kalẹ̀ wá àti àwọn ará Kenaani tí ń gbé orí òkè náà, wọ́n sì kọlù wọ́n, wọ́n sì ṣẹ́ wọn títí dé Horma. Númérì orí 15. Àwọn òfin nípa ìrúbọ. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Israẹli, kí o sì wí fún wọn pé, Nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ ibùjókòó yín tí mo fi fún yín, tí ẹ̀yin ó bá sì ṣe ẹbọ iná sí Olúwa, ẹbọ sísun, tàbí ẹbọ láti san ẹ̀jẹ́, tàbí ẹbọ ìfẹ́ àtinúwá, tàbí nínú àjọ yín láti ṣe òórùn dídùn sí Olúwa, nínú agbo ẹran tàbí ọ̀wọ́ ẹran. Nígbà náà ni kí ẹni tí ń rú ọrẹ ẹbọ rẹ̀ náà sí Olúwa kí ó mú ẹbọ ohun jíjẹ wá, ìdámẹ́wàá òsùwọ̀n ìyẹ̀fun tí a fi ìdámẹ́rin òsùwọ̀n hínì òróró pò, àti ìdámẹ́rin òsùwọ̀n hínì ọtí wáìnì fún ẹbọ ohun mímu ni kí ìwọ kí ó pèsè pẹ̀lú ẹbọ sísun, tàbí ẹbọ fún ọ̀dọ́-àgùntàn kan, tàbí fún àgbò kan. Kí ìwọ kí ó pèsè ẹbọ ohun jíjẹ ìdámẹ́wàá méjì òsùwọ̀n ìyẹ̀fun pẹ̀lú ìdámẹ́ta òsùwọ̀n hínì òróró, àti fún ẹbọ ohun mímu, kí ìwọ kí ó mú ìdámẹ́ta òsùwọ̀n hínì ọtí wáìnì wá fún òórùn dídùn sí Olúwa. Bí Ìwọ bá sì pèsè ẹgbọrọ akọ màlúù kan fún ẹbọ sísun tàbí fún ẹbọ kan láti san ẹ̀jẹ́ tàbí ẹbọ àlàáfíà sí Olúwa. Nígbà náà ni kí o mú un wá pẹ̀lú ẹgbọrọ akọ màlúù náà, ẹbọ ohun jíjẹ ìdámẹ́wàá mẹ́ta òsùwọ̀n ìyẹ̀fun tí a fi ààbọ̀ òsùwọ̀n hínì òróró pò. Kí ìwọ kí ó sì mú wá fún ẹbọ ohun mímu, ààbọ̀ òsùwọ̀n hínì ọtí wáìnì, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Báyìí ni kí a ṣe ní ti akọ màlúù kan tàbí ní ti àgbò kan tàbí ní ti akọ ọ̀dọ́-àgùntàn kan tàbí ní ti ọmọ ewúrẹ́ kan. Gẹ́gẹ́ bí iye tí ẹ̀yin ó pèsè, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe sí olúkúlùkù gẹ́gẹ́ bí iye wọn. Gbogbo ìbílẹ̀ ni kí ó máa ṣe nǹkan wọ̀nyí báyìí nígbà tí wọ́n bá ń rú ẹbọ tí a fi iná ṣe tí òórùn dídùn sí Olúwa. Àti bí àlejò kan bá ń ṣe àtìpó lọ́dọ̀ yín tàbí ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe nínú yín ní ìran yín tí ó sì ń fẹ́ rú ẹbọ tí a fi iná ṣe tí òórùn dídùn sí Olúwa, bí ẹ̀yin ti ṣe, bẹ́ẹ̀ ni kí òun kí ó ṣe. Ìlànà kan ni kí ó wà fún ẹ̀yin ìjọ ènìyàn àti fún àlejò tí ń ṣe àtìpó lọ́dọ̀ yín, ìlànà títí láé ní ìran ìran yín. Bí ẹ̀yin ti rí, bẹ́ẹ̀ ni kí àlejò kí ó sì rí níwájú Olúwa. Òfin kan àti ìlànà kan ni kí ó wà fún yín àti fún àlejò tí ń ṣe àtìpó lọ́dọ̀ yín. Olúwa sì sọ fún Mósè pé, Sọ fún àwọn ọmọ Israẹli kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá dé ilẹ̀ náà níbi tí èmi mú yín lọ, yóò sì ṣe, nígbà tí ẹ̀yin bá ń jẹ nínú oúnjẹ ilẹ̀ náà, kí ẹ̀yin kí ó mú ẹbọ ìgbésọsókè wá fún Olúwa. Kí ẹ̀yin kí ó mú àkàrà àtètèkọ́ṣù ìyẹ̀fun yín wá fún ẹbọ ìgbésọsókè. Bí ẹ̀yin ti ṣe ti ẹbọ ìgbésọsókè ilẹ̀ ìpakà, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin gbé e sọ. Nínú àtètèkọ́ṣù ìyẹ̀fun yín ni kí ẹ̀yin kí ó fi fún Olúwa ní ẹbọ ìgbésọsókè ní ìran ìran yín.
Tí ẹ̀yin bá sì ṣìṣe,
tí ẹ̀yin kò sì kíyèsí gbogbo òfin wọ̀nyí tí Olúwa ti sọ fún Mósè, àní gbogbo èyí tí Olúwa ti pàṣẹ fún yín láti ọwọ́ Mósè wá, láti ọjọ́ náà tí Olúwa ti pàṣẹ fún Mósè, àti láti ìsinsin yìí lọ ní ìran ìran yín. Yóò sì ṣe, bí a bá fi àìmọ̀ ṣe ohun kan tí ìjọ kò mọ̀, kí gbogbo ìjọ kí ó mú ẹgbọrọ akọ màlúù kan wá fún ẹbọ sísun, fún òórùn dídùn sí Olúwa, pẹ̀lú ẹbọ ohun jíjẹ rẹ̀ àti ẹbọ ohun mímu rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà náà, àti òbúkọ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún gbogbo ìjọ àwọn ọmọ Israẹli, a ó sì dáríjì wọ́n nítorí pé àìmọ̀ ni. Wọ́n sì ti mú ọrẹ ẹbọ wọn wá, ẹbọ tí a fi iná ṣe sí Olúwa, àti ẹbọ ẹ̀ṣẹ̀ wọn níwájú Olúwa nítorí àìmọ̀ wọn.
A ó sì dáríjì gbogbo ìjọ àwọn ọmọ Israẹli àti àlejò tí ń ṣe àtìpó lọ́dọ̀ wọn, nítorí pé gbogbo ènìyàn wà lí àìmọ̀. Bí ọkàn kan bá sì fi àìmọ̀ ṣẹ̀, nígbà náà ni kí ó mú abo ewúrẹ́ ọlọ́dún kan wá fún ẹbọ ẹ̀ṣẹ̀, kí àlùfáà kí ó ṣètùtù fún ọkàn náà tí ó ṣẹ̀, nígbà tí ó bá ṣẹ̀ lí àìmọ̀ níwájú Olúwa, láti ṣètùtù fún un, a ó sì dáríjì í. Òfin kan ni kí ẹ̀yin kí ó ní fún ẹni tí ó ṣẹ̀ ní àìmọ̀, àti fún ẹni tí a bí nínú àwọn ọmọ Israẹli, àti fún àlejò tí ń ṣe àtìpó nínú wọn. Ṣùgbọ́n ọkàn náà tí ó bá fi ìkùgbù ṣe ohun kan, ìbá ṣe ìbílẹ̀ tàbí àlejò, ó sọ̀rọ̀ búburú sí Olúwa, ọkàn náà li a ó sì ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Nítorí tí ó gan ọ̀rọ̀ Olúwa, ó sì rú òfin rẹ̀, ọkàn náà li a ó ké kúrò pátápátá, ẹ̀ṣẹ̀ rẹ̀ yóò wà lórí rẹ̀. Nígbà tí àwọn ọmọ Israẹli wà ní aginjù, wọ́n rí ọkùnrin kan tí ń ṣẹ́ igi ní ọjọ́ ìsinmi. Àwọn tí ó rí i tí ń ṣẹ́ igi mú un tọ Mósè àti Aaroni wá àti gbogbo ìjọ. Wọ́n sì há a mọ́ ilé ìdè, nítorí tí a kò tí ì sọ bí a ó ti ṣe é. Olúwa sì sọ fún Mósè pé, pípa li a ó pa ọkùnrin náà, gbogbo ìjọ ni yóò sọ ọ́ lé òkúta pa lẹ́yìn ibùdó. Gbogbo ìjọ sì mú un wá sẹ́yìn ibùdó, wọ́n sì sọ ọ́ lé òkúta, òun sì kú, bí Olúwa ti pàṣẹ fún Mósè. Òfin nípa kókó etí aṣọ. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún àwọn ọmọ Israẹli kí o sì fi àṣẹ fún wọn kí wọn kí ó ṣe wàjàwàjà sí etí aṣọ wọn ní ìran ìran wọn, àti kí wọn kí ó sì fi ọ̀jábulẹ̀ aláró sí wàjàwàjà etí aṣọ náà. Yóò sì máa ṣe bí wàjàwàjà fún yín, kí ẹ̀yin kí ó lè máa wò ó, kí ẹ sì máa rántí gbogbo òfin Olúwa, kí ẹ sì máa ṣe wọ́n. Kí ẹ̀yin kí ó má sì ṣe tẹ̀lé ìró ọkàn yín àti ojú ara yín tí ẹ̀yin tí máa ṣe àgbèrè tọ̀ lẹ́yìn. Kí ẹ̀yin kí ó lè máa rántí, kí ẹ sì máa ṣe òfin mi gbogbo, kí ẹ̀yin kí ó lè jẹ́ mímọ́ sí Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín, tí ó mú yín jáde láti ilẹ̀ Íjíbítì wá láti máa ṣe Ọlọ́run yín. Èmi ni Olúwa Ọlọ́run yín. Ìhìnrere ti Lúùkù orí kẹsàn-án, à ń kà láti ẹsẹ̀ 31. Tí wọ́n fi ara hàn nínú ògo, wọ́n sì ń sọ̀rọ̀ ikú rẹ̀ tí òun ó ṣe parí ní Jerúsálẹ́mù. Ṣùgbọ́n ojú Pétérù àti ti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wúwo fún oorun. Nígbà tí wọ́n sì tají, wọ́n rí ògo rẹ̀ àti ti àwọn ọkùnrin méjèèjì tí ó bá a dúró. Ó sì ṣe, nígbà tí wọ́n lọ kúrò lọ́dọ̀ rẹ̀, Pétérù wí fún Jésù pé, Olùkọ́ni, ó dára fún wa kí a máa gbé ìhín yìí. Jẹ́ kí àwa kí ó pa àgọ́ mẹ́ta, ọ̀kan fún ìwọ, Àti ọ̀kan fún Mósè, àti ọ̀kan fún Èlíjà, kò mọ èyí tí ó ń wí. Bí ó sì ti ń sọ báyìí, ìkùùkuu kan wá, ó sì ṣíji bò wọ́n, ẹ̀rù sì bà wọ́n nígbà tí wọ́n ń wọ inú ìkùùkuu lọ. Ohùn kan sì ti inú ìkùùkuu wá, ó ní, "Èyí yìí li àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀." Nígbà tí ohùn náà sì dákẹ́, Jésù nìkan ṣoṣo li a rí. Wọ́n sì pa á mọ́, wọn kò sì sọ ohunkóhun tí wọ́n rí fún ẹnikẹ́ni ní ijọ́ wọ̀n-ọn-nì. Ó sì ṣe, ní ijọ́ kejì, nígbà tí wọ́n sọ̀kalẹ̀ láti orí òkè wá, ọ̀pọ̀ àwọn ènìyàn wá ìpàdé rẹ̀. Sì kíyèsi i, ọkùnrin kan nínú ìjọ kígbe sókè, wí pé, "Olùkọ́ni, mo bẹ̀ ọ́, wo ọmọ mi, nítorí ọmọ mi kan ṣoṣo náà ni. Sì kíyèsi i, ẹ̀mí èṣù a máa mú un, a sì máa kígbe lójijì, a sì máa nà án tàntàn títí yóò fi yọ ìfóòfò lé ẹnu, a máa pa á lára, a tilẹ̀ fẹ́rẹ̀ máa fi í sílẹ̀ lọ. Mo sì bẹ àwọn ọmọ ẹ̀yìn rẹ láti lé e jáde, wọn kò sì lè ṣe é." Jésù sì dáhùn wí pé, "Ìran aláìgbàgbọ́ àti àrékérekè, èmi ó ti bá yín gbé pẹ́ tó? Èmi ó sì ti ṣe sùúrù fún yín pẹ́ tó? Fa ọmọ rẹ wá níhìn-ín yìí." Bí ó sì ti ń bọ̀, ẹ̀mí èṣù náà gbé e ṣánlẹ̀, ó sì nà án tàntàn. Jésù sì bá ẹ̀mí àìmọ́ náà wí, ó sì mú ọmọ náà láradá, ó sì fà á lé baba rẹ̀ lọ́wọ́. Ẹnu sì ya gbogbo wọn sí iṣẹ́ ọláńlá Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí háà sì ń ṣe gbogbo wọn sí ohun gbogbo tí Jésù ṣe, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, "Ẹ jẹ́ kí ọ̀rọ̀ wọ̀nyí kí ó rì sí yín ní etí, nítorí a ó fi Ọmọ Ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́." Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò yé wọn, ó sì ṣú wọn lí ojú, bẹ́ẹ̀ ni wọn kò sì mọ̀ ọ́n. Ẹ̀rù sì ń bà wọ́n láti béèrè ìdí ọ̀rọ̀ náà. Ìyàn kan sì dìde láàárín wọn, ní ti ẹni tí yóò ṣe olórí nínú wọn. Nígbà tí Jésù sì mọ èrò ọkàn wọn, ó mú ọmọdé kan, ó gbé e jókòó lọ́dọ̀ rẹ̀. Ó sì wí fún wọn pé, "Ẹnikẹ́ni tí ó bá gba ọmọdé yìí nítorí orúkọ mi, ó gbà mí, àti ẹnikẹ́ni tí ó bá gbà mí, ó gba ẹni tí ó rán mi. Nítorí ẹni tí ó bá kéré jù nínú gbogbo yín, òun náà ni yóò pọ̀." Jòhánù sì dáhùn, ó sì wí fún un pé, "Olùkọ́ni, àwa rí ẹnìkan, ó ń fi orúkọ rẹ lé àwọn ẹ̀mí èṣù jáde, àwa sì dá a lẹ́kun, nítorí tí kò bá wa tọ̀ ọ́ lẹ́yìn." Jésù sì wí fún un pé, "Má ṣe dá a lẹ́kun mọ́, nítorí ẹni tí kò bá lòdì sí wa, ó wà fún wa." Ó sì ṣe, nígbà tí ọjọ́ àti gbà á sókè rẹ̀ pé, ó gbé ojú lé e gangan láti lọ sí Jerúsálẹ́mù. Ó sì rán àwọn oníṣẹ́ lọ sí iwájú rẹ̀. Nígbà tí wọ́n sì lọ, wọ́n wọ ìletò kan tí í ṣe ti ará Samaria Lọ í pèsè sílẹ̀ dè é. Wọn kò sì gbà á nítorí tí ojú rẹ̀ dàbí ẹni pé ó ń lọ sí Jerúsálẹ́mù. Nígbà tí àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ Jákọ́bù òun Jòhánù sì rí i, wọ́n ní, Olúwa, ìwọ kò jẹ́ kí àwa kí ó pe iná láti ọ̀run wá, kí a sun wọ́n lúúlúú bí Èlíjà ti ṣe. Ṣùgbọ́n Jésù yípadà, ó sì bá wọn wí, ó ní, Ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín, nítorí Ọmọ Ènìyàn kò wá láti pa ẹ̀mí ènìyàn run bí kò ṣe láti gbà á là. Wọ́n sì lọ sí ìletò mìíràn. Ó sì ṣe, bí wọ́n ti ń lọ lí ọ̀nà, ọkùnrin kan wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ. Jésù sì wí fún un pé, Àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run sì ní ìtẹ́, ṣùgbọ́n Ọmọ Ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé. Ó sì wí fún ẹlòmíràn pé, Máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n ó wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ í sìnkú baba mi ná. Jésù sì wí fún un pé, Jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run. Ẹlòmíràn sì wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn, ṣùgbọ́n jẹ́ kí èmi kí ó padà lọ í dágbére fún àwọn ará ilé mi. Jésù sì wí fún un pé, Kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀, tí ó sì wo ẹ̀yìn, tí ó yẹ fún ìjọba Ọlọ́run. Orin Dáfídì orí 67. Àdúrà ìrànlọ́wọ́. Orin Dáfídì nígbà tí ó sá kúrò lọ́wọ́ Sọ́ọ̀lù nínú ihò òkúta. Ṣàánú fún mi, Ọlọ́run, ṣàánú fún mi, nítorí tí ọkàn mi gbẹ́kẹ̀lé ọ. Lóòótọ́ lí òjìji ìyẹ́ apá rẹ li èmi ó fi ṣe ààbò mi títí wàhálà wọ̀nyí yóò fi rékọjá. Èmi ó kígbe pe Ọlọ́run Ọ̀gá-ògo, sí Ọlọ́run tí ó ṣe ohun gbogbo fún mi. Òun ó ránṣẹ́ láti ọ̀run wá, yóò sì gbà mí bí ẹni tí ń fẹ́ gbé mi mì tilẹ̀ ń kẹ́gàn mi. Ọlọ́run yóò rán àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ jáde. Ọkàn mi wà láàárín àwọn kìnnìún, èmi tilẹ̀ dùbúlẹ̀ láàárín àwọn tí ó gbiná. Èyí ni àwọn ọmọ ènìyàn, eyín ẹni tí í ṣe ọ̀kọ̀ àti ọfà, àti ahọ́n wọn idà mímú. Gbígbéga ni ọ́, Ọlọ́run, ju ọ̀run lọ, àti ògo rẹ ju gbogbo ayé lọ. Wọ́n ti ta àwọ̀n sílẹ̀ fún ẹsẹ̀ mi, wọ́n tẹ orí ọkàn mi ba. Wọ́n ti wa ihò sílẹ̀ níwájú mi, lí àárín èyí náà li àwọn tìkára wọn jìn sí. Ọkàn mi ti múra, Ọlọ́run, ọkàn mi ti múra, èmi ó kọrin, èmi ó sì máa kọrin ìyìn. Jí, ìwọ ògo mi, jí ohun èlò orin àti dùùrù, èmi tìkára mi yóò sì jí ní kùtùkùtù. Èmi ó máa yìn ọ́, Olúwa, láàárín àwọn ènìyàn, èmi ó sì máa kọrin sí ọ láàárín Àwọn orílẹ̀-èdè, nítorí tí àánú rẹ̀ pọ̀ dé ọ̀run, àti òtítọ́ rẹ̀ dé àwọsánmọ̀. Gbígbéga ni ọ́, Ọlọ́run, ju àwọn ọ̀run lọ, àti ògo rẹ ju gbogbo ayé lọ. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.